Ìyá tó máa yà ni mo jẹ mẹ́ni tó fi tiẹ̀ jọ.
Ẹ jẹ̀bi bí ó ń kú ẹ̀ náà ló fi jọ.
Ọ̀nkú mi báwo? Báńkì ìwọ ni.
Kéde wọn máa wo ikú yìí ni mò ń kú lọ náà.
Má ṣe wá pé bẹ́wà, don't you trust me?
Pé kò fi sí speaker.
Ṣé torí owó ló ṣe fẹ́?
Drop my account number. I want to see my money.
Over 700 million.
Oh my God, I love you. Ìyàwó mi ti gbọ́n owó ní àkáǹtì jẹ.
Mọ́mí Rónkẹ́.
Ìjà ayé ti padà fi yín lákàlàkà mọ́ mi.
Ṣé kò yẹ kí dádì ẹ ti kú kó tó délé?
Mọ́mì!
Ẹ́
Chief fúnra rẹ̀, 2 minutes instant noodles ni.
Ibi wọ́n bá mi jẹ́ dé kò bóyá mọ̀.
No, ó sì wà bẹ́ẹ̀.
Ó wà ń bẹ̀.
Do you expect me to join forces with you?
Yes.
Kí n pa wọ́n pọ̀ pẹ̀lú ẹ̀.
Yes.
Kájú máa níyàwó bàbá ẹ̀ lára.
Tell your boss to give me my money.
I think you should go to court.
You are joking.
Ìgbà tó yẹ pé o lè gbé o lè gbà náà.
Tí mo rí bá mo ti find happiness, God. Wọ́n jẹ́ kó mọ̀ pa wá nílé ìta ni.